Ayé òní borí ẹnìkan wá. Ẹni ní àná.
Ní àná.
Pé káfá yìí máa lọ.
Ní àná.
Àwọn ìyá wa ẹlẹ́hà.
Àwọn ìyàwó ẹlẹ́hàá.
Wọ́n bí àwa.
Tí wọ́n bí àwọn àfáà.
Nínú ìjọ Sùmùràtù Mùmínà.
Nínú ìjọ Sùmùràtùl Mùmínínà yìí.
Gbogbo wọn kó jọ.
Gbogbo wọn kó jọ.
Wọ́n wá ń sunkún.
Wọ́n wá ń sunkún.
Kọ́ọ̀lù wọn wá bá mi lójú ọ̀nà.
Kóòlù wọn wá bá àwọn àfáà lójú ọ̀nà.
Wọ́n ní kí ló ń pa yín lẹ́kún?
Àwọn àfáà ní kí ni tí ń pa yín lẹ́kún?
Wọ́n wá kọ́ àlàyé kalẹ̀ pẹ̀lú ẹkún.
Wọ́n wá kó àlàyé kalẹ̀ fún àwọn àfáà pẹ̀lú ẹkún.
Wọ́n pọ̀ gan bẹ̀.
Wọ́n pọ̀ gan bẹ́ẹ̀.
Pé ojú ti ń ti àwọn àti rìn káàkiri.
Pé ojú tí ń ti àwọn àti máa rìn káàkiri.
Ẹ̀yin lẹ́sìn ní Ọlọ́run ní ká lo jilbab.
Ẹ̀yin lẹ́sìn ní Olúwa ní ká lo jilbab.
Wọ́n ti wá ba jilbab ọ̀hún jẹ́ báyìí.
Wọ́n ti wá ba jilbab ọ̀hún náà jẹ́ báyìí.
Àwọn dẹ̀ ti wà nínú ìbànújẹ́ báyìí.
Àwọn dẹ̀ ti wà nínú ìbànújẹ́ báyìí.
Ṣùgbọ́n ṣé ká tọrọ fẹ́lòmíì nínú wa kọ́lọ́run gbé ga tí ó lè gbìjà wa tí ò ní jẹ́wọ́ mọ́?
Ṣé ká tọrọ fẹ́lòmíì k'Olúwa gbéga tí ó lè gbìjà wa tí ò ní jẹ́wọ́ mọ́?
Nínú wa.
Nínú wa.
Ẹni tó bá gbọ́ èdè ọ̀rọ̀ yóò rí i pé wọ́n ti fọ èdè fún mi báyìí.
Ẹni tó bá gbé èdè ọ̀rọ̀ yóò ti rí i pé wọ́n ti fọ èdè fún àfáà báwọn.
Ìgbà tí n sì fẹ́ kí kó rí bẹ́ẹ̀.
Ìgbà táwọn àfọ́sì fẹ́ jẹ́ kó rí bẹ́ẹ̀.
Màmá, kí lẹ fẹ́ ká ṣe?
Màmá, kí lẹ fẹ́ jẹ́ ká ṣe?
Ah, ẹ má jẹ́ àyè jẹ wá gbé o.
Ẹ má jẹ́ yà yóò jẹ wá gbé o.
Nítorí pé sọ̀rọ̀ pé hijab, niqab, jilbab, mẹ́ta wọn náà ni.
Hijab, niqab, jilbab, mẹ́ta náà ni.
Jilbab làwọn bàbá tí wàá lò.
Jilbab làwọn bàbá tí wàá lò.
Niqab ló di àṣà tòní.
Niqab òun ló di àṣà tòní.
Niqab.
Niqab.
Ó ní bí ṣe máa ń rí.
Ó ní bí ṣe máa ń rí.
Jilbab.
Jilbab.
Òun ní èyí tí máa ń ní bíi adodo lórí òun.
Èyí ní tí máa ń níbi adodo lórí òun.
Bàbá mi ń lé mo ní kó fún mi jilbab kan.
Ọ̀tọ̀ ni hijab, ọ̀tọ̀ ni jilbab, ọ̀tọ̀ ni niqab.
Hijab ni èyí tí yóò kún ojú.
Hijab òun lèyí tí ó kún ojú.
Irú èyí tí a ń lọ kàn.
Ìwé tí ìyá ń lò lọ́kàn.
Tí yóò kàn ló bọ̀rọ̀ báyìí.
Téèyàn kó lọ bọ̀hùn báyìí tí ó balẹ̀ àmìyàn ẹ máa rójú yàn.
Hijab ni.
Hijab nìyún.
Niqab.
Niqab.
Òun náà bí style báyìí ni wọ́n kọ́kọ́ gbé kan bọ̀rí, wọ́n á fi kan bojú, ìkan wọ́n kọ́kọ́ gbé kan bọ̀rí, yóò bá bo ojú díẹ̀, àmọ́ yóò fi bí ilẹ̀.
Àmọ́ yóò fi bí ilẹ̀.
Jilbab.
Jilbab.
Láti orí.
Láti orí.
Dé kan náà báyìí.
Dé kan náà ẹsẹ̀.
Òun kò línu.
Kò línu.
Òun làwọn ìyá wa tiwa alágbàjì ń lò.
Òun làwọn ìyá wa tiwa alágbàjì ń lò.
Òun náà lò lámúnigun.
Òun náà ni wọ́n lò lámúnigun.
Nìbàdàn.
Nìbàdàn.
Òun náà lò láràárọ̀.
Òun náà lò láàárọ̀.
Ní Èkó.
Lẹ́kọ̀ọ́.
Òun náà lò lọ́fà.
Òun náà lò lọ́fà.
Òun náà lò lóṣogbo.
Òun náà lò lóṣogbo.
Òun náà lò lóńdó.
Lọ́n lò lóńdó.
Náà lò níkirè.
Lọ́n lò níkirè.
Náà lò ńlọrin.
Lọ́n lò lọ́rin.
Náà lò lágbàjì.
Lọ́n lò lágbàjì.
Náà lò ní pàkátà nílẹ̀ kàkà.
Lọ́n lò ní pàkátà nílẹ̀ agáka.
Òun ni.
Òun lélẹ́yìí.
Òun náà ni wọ́n á lò níbi fíìmù tí ó dá wàhálà yìí lẹ̀.
Òun náà ni wọ́n wá lò níbi fíìmù tó dá wàhálà yìí lẹ̀.
Òun ni.
Òun lélẹ́yìí.
Ẹ bá lọ wo fíìmù yẹn yóò rí i pé bọ̀bọ̀ tí ó pààyàn káàkiri yẹn.
Bàbá tí ń pààyàn káàkiri yẹn.
Tó jẹ́ ọmọ iṣẹ́ oníkokéènì.
Tó jẹ́ ọmọ iṣẹ́ oníkokéènì.
Tó ní amúnísàn nínú ilé.
Tó ní amúnísàn nínú ilé.
Tó ní ìyá kan tó jẹ́ house girl yìí rẹ̀.
Tó ní ìyá kan tó jẹ́ house girl yìí rẹ̀.
Tí ìyá yẹn padà jẹ́ ìyá fún ẹni tí ń pààyàn káàkiri o.
Tí ìyá yẹn padà jẹ́ ìyá fún ẹni tí ń pààyàn káàkiri òun.
Tí ń lo jìlbáàbù yẹn.
Tí ń lo jìlbáàbù yẹn.
Tí ò mọ̀ kọ́ mọ òun ni.
Tí ó mọ̀ pọ́ mọ̀ òun ni.
Ìgbà tó ṣojú fún un.
Ìgbà tó ṣojú fún un.
Ah, ìwọ ni.
Ìwọ ni.
Ìyá òun dẹ̀ ti lọ tú àṣírí ọ̀gá oníkokéènì yẹn fáwọn ọlọ́pàá.
Ìyá òun dẹ̀ ti lọ tú àṣírí ọ̀gá oníkokéènì yẹn fáwọn ọlọ́pàá.
Tí kò mọ̀ pé ọmọ òun ní ṣiṣẹ́ fún ọ̀gá oníkokéènì.
Kò dẹ̀ mọ̀ pé ọmọ òun ní ṣiṣẹ́ fún ọ̀gá oníkokéènì.
Ọ̀gá oníkokéènì òun ló wá jẹ́ Fẹ́mi Adébáyọ̀.
Ọ̀gá oníkokéènì òun ló wá jẹ́ Fẹ́mi Adébáyọ̀.
Tí àwọn ìyá wa bínú pé kí ló dé tí ó yẹ kó sojú rẹ̀ kán máa ba nǹkan táwọn ń lò nílọrin jẹ́.
Tí ó yẹ kó sojú rẹ̀ kó máa ba nǹkan táwọn ń lò nílọrin jẹ́.
Tó tún wá jẹ́ ogún Islam.
Tó tún wá jẹ́ ogún Islam.
Kíní òun.
Kíní òun ni.
Gbogbo àwọn kẹ́. Ọmọ tèmi náà bí obìnrin yìí.
Ọmọ àwọn àfáà obìnrin yìí.
Obìnrin nìyí.
Obìnrin nìyí.
Nítorí náà lónìí.
Nítorí wọn náà lónìí.
Mò ń jà fún ìyá mi.
Àwọn àfáà ń jà fún ya wọn.
Mò ń jà fẹ́sìn.
Wọ́n ń jà fẹ́ sí.
Mò ń jà fábúrò mi obìnrin.
Wọ́n ń jà fábúrò wọn obìnrin.
Àwọn ọmọ mi obìnrin.
Àwọn ọmọ wọn obìnrin.
Bí ó ṣe lò ó nì.
Bí wọ́n ṣe lónìí.
Ọlọ́run ló sì sọ pé kúlẹ̀ àtiwájíkà fábà náà tíkà wọ́n ní sáìlì múmi nínà yudnina àlèhínà min jalabibi inna zálíkà àdìní ayé òrọ́fúnà wà láàyò sẹ́yìnà wàkánà Allahu ghafuran rahim. Gbogbo ọmọ tó bá bí lábẹ́ jìbáàbù yìí.
Gbogbo ọmọ tí wọ́n bá bí lábẹ́ jìlbáàbù yìí.
Wọ́n ṣe bí àwa síbẹ̀.
Bí wọ́n ṣe bí àwọn àfáà síbẹ̀.
Tí wọ́n ọjọ́ òní ìbá dé bá láyé tí kò wá jà fẹ́tọ́ yẹn, tí kò fi bá a lọ, olórí bú lọmọ yẹn.
Olórí ibú lọmọ náà.
Mo wá fẹ́ ṣàdúrà lónìí.
Àwọn àfáà fẹ́ ṣàdúrà lónìí.
Pẹ̀lú jìbáàbù yẹn náà.
Pẹ̀lú jìlbáàbù yìí náà.
Báwọn ìyá wa ti lókù ni.
Báwọn ìyá wa ṣe lò ó kú nìyí.
Àwọn ìyá wa àgbàlagbàjì.
Àwọn ìyá wa àgbàlagbà jì.
Tí wọ́n jẹ́ ìyàwó àbálágbàjì gangan.
Tí wọ́n jẹ́ ìyàwó bàbá àgbàlagbà jì gángan.
Wọ́n ṣe lókù ni.
Bí wọ́n ṣe lò ó kú nìyí.
Àwọn ìyàwó àbálámọ́nigun.
Àwọn ìyàwó bàbá lámúnigun.
Àgbà.
Àgbà.
Wọ́n ṣe lókù ni.
Báwọn náà ṣe lò ó kú nìyí.
Babalárọ̀.
Babaláwọ̀.
Àgbà.
Àgbà.
Wọ́n ṣe lókù ni.
Báwọn náà ṣe lò ó kú nìyí.
Bàbá Pàkátà.
Bàbá Pàkátà.
Ní Agaka.
Ilé Agaka.
Tí wọ́n bí Aláàjì wa Fẹ́mi Adébáyọ̀.
Tí wọ́n bí àwọn Aláàjì Fẹ́mi Adébáyọ̀.
Àwọn ìyàwó wọn.
Àwọn ìyàwó wọn.
Wọ́n ṣe lókù ni.
Bí wọ́n ṣe lò ó kú nìyí.
Àwọn ìyàwó tiwa náà.
Àwọn ìyàwó táwọn afá náà.
Àwọn ọmọ wa.
Àwọn ọmọ wọn.
Wọ́n ṣe lókù ni.
Bí wọ́n ṣe lò ó kú nìyí.
Wọ́n á fọlá jìbá bẹ́ẹ̀ lọ.
Àwọn àfáà fi ọlá jìlbáàbù wọn fi bẹ lọ́hùn.
Ní àtọ̀dọ̀ Ọlọ́run.
Àfi ọlá jìlbáàbù àfi bẹ lọ́hùn.
Látọ̀dọ̀ Ọlọ́run.
Látọ̀dọ̀ Ọlọ́run.
Ayé Fẹ́mi Adébáyọ̀, Ọlọ́run jọ báyìí.
Ayé Fẹ́mi Adébáyọ̀. Ayé Fẹ́mi Adébáyọ̀, Ọlọ́run má jẹ́ ó bàjẹ́.
Abdulateef.
Abdulateef.
Fẹ́mi.
Fẹ́mi.
Adébáyọ̀ Bello.
Adébáyọ̀ Bello.
Ọlọ́run mọ́jọ́rọ̀ rẹ̀ ó dàrú.
Ọlọ́run.
Ó ti ga.
Ó ti ga.
Ọlọ́run mọ́jọ wálẹ̀.
Ọlọ́run má jẹ́ ó bàjẹ́.
Àfọlá jìbáàbù ibẹ̀ lọ́hùn.
Àfọlá jìlbáàbù ibẹ̀ lọ́hùn.
Gbogbo ọ̀nà tí àpàlà sí bá pín sí.
Gbogbo ọ̀nà tí àpàdà síbú tó bá pín sí.
Mọ́jọ kan Fẹ́mi Adébáyọ̀.
Má jẹ́ ó.
Àti Lateef Adédìméjì.
Àti Lateef Adédìméjì.
Àti Jaiye Kuti.
Àti Jaiye Kuti.
Àti Jaiye.
Ọmọ wa ni wọ́n.
Ọmọ wa ni wọ́n.
Ọmọ wa ni wọ́n.
Ọmọ wa ni wọ́n.
Wọ́n lè ṣe bá wí.
Wọ́n dẹ̀ ṣe bá wí.
Ẹni Allah. Ó ti dáa fún un.
Ó ti dáa fún un.
Mọ́jọ ó tún padà tó lẹ́yìn.
Má jẹ́.
Fẹ́mi Adébáyọ̀.
Fẹ́mi Adébáyọ̀.
Ó ti rí ṣe.
Ó ti rí ṣe.
Wọ́n ti mọ̀ láyé.
Wọ́n ti mọ̀ láyé.
Ó ti rí jẹ.
Ó ti rí jẹ.
Ó ti rí mu.
Ó ti rí mu.
Ọlọ́run wọlá jìbáàbù yìí.
Ọlọ́run wọlá jìlbáàbù yìí.
Jẹ́ pé Ọlọ́run ló sọ pé kúnlé àsìwájíkà wà bàná tíkà wà ní sá ìlmù òmìnirin yudnina alẹ́ iná mi jàlá bíbí iná.
Yá ayúwa nàbíyù kúlẹ̀ àsìwájíkà wà bànà tíkà wà ní sáìlì mu'minina yudinina alayhinna min jalabibihinna.
Yudinina alayhinna. Ọlọ́run wá kébì jùmọ̀ àmẹ́.
Kéjìlì jùmọ̀lá wà ń bẹ̀ yẹn.
Òun ni sáríkà àdìlé ayé rọ́ fún àwọn aláàyè sẹ́yìn náà. Tẹ́ bá ti lo orú aṣọ yìí, òun ò ní máa rí yín nírí èèyàn burúkú o.
Tẹ́ ẹ bá ti lówó aṣọ ìwọ̀n ní máa rí ní ìrí èèyàn burúkú o.
Nínú àwọn alákùnrin ilẹ̀ wa o.
Nínú alákọ̀ọ́lẹ̀ èèyàn lẹ́wà.
Wọ́n fi ìbáàbù yìí ṣe símbọ̀ ẹ̀dá rere ni.
Wọ́n fi jìlìbáàbù wọ́n fi ṣe símbọ̀ fún àwọn ẹ̀dá rere ni.
Ọlọ́run wọlé akọ́lọ́run ló sọ fún rẹ̀.
Ọlọ́run kó ọlá ọlọ́run ló sọ fún rẹ̀.
Fẹ́mi Adébáyọ̀.
Fẹ́mi Adébáyọ̀.
Ọlọ́run má jẹ́ ó lópin nínú oríire.
Ọlọ́run.
Àti gbogbo àwọn tó jọ ṣe fíìmù yẹn.
Àti gbogbo àwọn tó
Gbogbo ilé tó bá ti wo fíìmù yẹn.
Gbogbo ilé tí wọ́n bá ti wo fíìmù yẹn.
Ọlọ́run má jẹ́ wọn ládàáwò ń bẹ̀.
Ọlọ́run má jẹ́.
Àmọ́ ẹ má wò mọ́ o.
Àmọ́ ẹ má wò ó mọ́ o.
Ẹ dìlítì ẹ̀ kúrò lórí íńtánẹ́ẹ̀tì.
Ẹ dìlítì ẹ̀ kúrò lórí íńtánẹ́ẹ̀tì.
Kí ìrẹsì máa wáyé mọ́.
Kí wẹ́ẹ́ sì má wáyé mọ́.
Fẹ́mi Adébáyọ̀.
Fẹ́mi Adébáyọ̀.
Ọlọ́run wọlá jìbáàbù yìí.
Ọlọ́run kó wọlé jìlbáàbù yìí.
Níwájú Ọlọ́run.
Níwájú Ọlọ́run.
Wọlá pé Ọlọ́run ló sọ fáwọn ìyàwó ànábì bẹ́ẹ̀.
Wọlá ń polúwa ló sọ fáwọn ìyàwó ànábì bẹ́ẹ̀.
Má jẹ́ Kí ó lópin nínú oore.
Má jẹ́ kó lókun.
Ẹ máa gbé ọjọ́ mo ti ń rókun kò gbẹ rí.
Ọjọ́ mo ti ń rókun kò gbẹ rí.
Ọjọ́ mo ti ń rókun kò gbẹ rí bẹ́ẹ̀.
Ọjọ́ mo ti ń rókun kò gbẹ rí.
Ọjọ́ mo ti ń rọ́ṣà ẹgbẹ́.
Ọjọ́ mo ti ń rọ́ṣà ẹgbẹ́.
Ọlọ́run kò wọ́lá bàbá lágbàjì.
Ọlọ́run kò wọ́lá bàbá lágbàjì.
Fẹ́mi Bello kò ní rí nira.
Fẹ́mi Bello kò ní rí nira. Ọjọ́ mo ti ń rókun kò gbẹ rí. Ọjọ́ mo ti ń rọ́ṣà ẹgbẹ́. Ọlọ́run kò wọ́lá bàbá lágbàjì. Fẹ́mi Bello kò ní rí nira.
Ọjọ́ mo ti ń rókun
kò gbẹ rí.
Ọjọ́ mo ti ń
rọ́ṣà ẹgbẹ́.
Ọlọ́run kò wọ́lá
bàbá lágbàjì. Kò ní rí nira. Ọjọ́ mo ti ń rókun kò gbẹ rí. Ọjọ́ mo ti ń rọ́ṣà ẹgbẹ́. Ọlọ́run kò wọ́lá bàbá lágbàjì. Fẹ́mi Adébáyọ̀ kò ní rí nira.
Ọlọ́run kò wọ́lá Kàdé Sálámì.
Fẹ́mi Adébáyọ̀ kò ní rí nira.
Ọlọ́run kò wọ́lá bàbá lára ró.
Fẹ́mi Adébáyọ̀ kò ní rí nira.
Ọlọ́run kò wọ́lá à ń bẹ lọ́fà.
Fẹ́mi Adébáyọ̀ kò ní rí nira.
Ọlọ́run kò wọ́lá bàbá ní bàkàtà.
Fẹ́mi Adébáyọ̀ kò ní rí nira.
Ọlọ́run kò wọ́lá bàbá olóṣè.
Fẹ́mi Adébáyọ̀ kò ní rí nira.
Ọlọ́run kò wọ́lá bàbá ní bámúrí.
Fẹ́mi Adébáyọ̀ kò ní rí nira.
Ọlọ́run kò wọ́lá Nábì Muhammad.
Fẹ́mi Adébáyọ̀ kò ní rí nira.
Wọlá olótùbú Ṣéhù Súlẹ́mánà.
Fẹ́mi Adébáyọ̀ kò ní rí nira.
Wọlá ají kò bí ají rọ̀ òwúfú.
Fẹ́mi Adébáyọ̀ kò ní rí nira.
Ọjọ́ mo ti rọ́kùn.
Kò bẹ́rí. Ọjọ́ mo ti rọ́ṣà ẹgbẹ́. Ọlọ́run kò wọlá bàbá lágbàjì. Fẹ́mi Adébáyọ̀ kò ní rí nira.
Ẹ wá jẹ́ àkànlé kan.
Ẹ jẹ́ ọ̀kan lẹ́ẹ̀kan.
Gbogbo ohun tí Fẹ́mi Adébáyọ̀ bá ń rò nínú ẹ̀mí ara ẹ̀
Gbogbo ohun tí Fẹ́mi Adébáyọ̀ tó bá wò nínú ẹ̀mí ara ẹ̀ tí bá ń bà á nínú jẹ́.
tí bá ń bà nínú jẹ́. Ọlọ́run tí wọlé sábà bí ọ̀rọ̀ yìí náà lọ bá yanjú ọ̀rọ̀ yẹn fún un.
Wọ́n lọ
Nínú ògo wa ni àwa la ní.
Nínú ògo wa ni àwa la ní.
Nǹkan wa ni.
Nǹkan wa ní.
Ọlọ́run kò fọlá ọ̀rọ̀ yìí bẹ̀ wọ́ Ọlọ́run.
Àfọlọ́wọ̀ ya fi bẹ̀rẹ̀ Ọlọ́run.
Gbogbo ibi tó ti ní kí Fẹ́mi Adébáyọ̀ kó ga dé, Ọlọ́run má jẹ́ ó wálẹ̀.
Gbogbo ibi tó ti ní.
Mo sọ̀rọ̀ yẹn.
Àwọn àfọ sọ̀rọ̀ yẹn.
Mo ní tí wọn fẹ́ tú ọjà yóò kọ́ lọ dágbà ya tiẹ̀ nù.
Bí àbá kọ́ fẹ́ tú ọjà yóò kọ́kọ́ lọ da gbàyà tiẹ̀ nù.
Ìtumọ̀ yẹn tí wọ́n gbọ́ Yorùbá yẹn yé, ó yóò rí pé mo ti tájà rà mí mọ́ pé èmi náà lòun, òun ni èmi.
Àwọn àfọ náà lòun, òun náà làwọn àfọ.
Kásádàn wọ́n yìí sá absọ́tà absọ́tà tó bá ga tó di gọ́fúnà lè so ń gbọ́ sí gífà ni.
Tó bá ga tó di gómìnà ńlẹ̀ yìí, ṣé n tó burú jù ni?
Nǹkan wa ni.
Nǹkan wa ni.
Ọlọ́run wọlé bíbèsí ayé bàbá Bello ṣe rí, àwọn tó ń jọ bẹ̀rẹ̀, àwọn tó ń jọ ṣe bàbá Bello lọ̀gá lónìí.
Bàbá Bello lọ̀gá lónìí.
Wọ́n dẹ̀ láṣeyọrí.
Wọ́n dẹ̀ láṣeyọrí.
Lálùbáríkà.
Wọ́n lálùbáríkà.
Mo ti fi tí wọ́n tọrọ rí.
Àwọn àfọ àti ibi tí wọ́n tọwọ́ rí.
Ìjọ tí wọ́n ti bẹ́ẹ̀ dè fún wọn.
Níjọ́ tí ọmọ wọn ṣe bẹ́ẹ̀ dè fún wọn.
Gbogbo àwọn ọmọ wọn.
Gbogbo àwọn ọmọ wọn tí wọ́n ṣe bẹ́ẹ̀ dè fún wọn. Wọ́n tún ra mọ́tò fún wọn.
Ní àgbà yìí náà ni wa.
Nínú àgbáyé náà ní fa.
Lágbà yìí náà ni.
Lágbàáyé náà ní fa.
O ti wọ́lọ́hún, o ti dá sí ọ̀rọ̀ Fẹ́mi Adébáyọ̀.
O ti dá sí ọ̀rọ̀ Fẹ́mi Adébáyọ̀.
O ti ń dá sí.
O ti ń dá sí gangan.
Tó o ti jẹ́ pé wọ́n ló ń bá yanjú ọ̀rọ̀ rẹ̀.
Tó já sí pé wọ́n ló ń bá yanjú ọ̀rọ̀ rẹ̀.
Mọ́ padà mẹ́.
Má padà bẹ́ẹ̀.
Ó ti di ọ̀gá nínú sẹ́yìn.
Ó ti di ọ̀gá nínú iṣẹ́ yẹn.
Mo ò ní pé ó ti harata mẹ́.
Ó ti àràtà ń bẹ̀.
Mọ́ padà sọ di àwọn tí wọ́n sọ pé nínú àwọn tó drive mọ́tò, nínú àwọn tó drive mọ́tò níbi fíìmù yẹn náà ló wà.
Nínú àwọn tí wọ́n dírẹ́fù níbi mọ́tò, nínú àwọn tí wọ́n dírẹ́fù mọ́tò níbi fíìmù yẹn náà lòun náà wà. Àlàyé ọ̀rọ̀ yẹn ò yé mi dáadáa.
So o lè sọ ní mọ́.
Nínú àwọn tí wọ́n dírẹ́fù mọ́tò.
Sọ kí wọ́n ṣe fíìmù, wọ́n máa ń ka ẹni tí Wọ́n máa ní wọ́n sọ pé driver.
Ní tí kálukú ṣe. Dírẹ́fà.
Má jẹ́ padà wà ń bẹ̀ mọ́.
Má jẹ́ padà wà.
Àwọn tẹ́ wà ń bẹ̀, Ọlọ́run yà wọn náà promote síbòmí.
Míì.
So ó ti yọ.
Àánú kọlà ó ti yé.
Nígbà míì Ọlọ́run ò ní yáyàn kulẹ̀ yẹn yóò fún sẹ́mi ìṣe, àmọ́ èyí tó yẹpẹrẹ yóò fún.
Ẹgbẹ́ mi olúwo ní jẹ́yàn kulẹ̀ tẹ́yányá yóò fún iṣẹ́ mi ṣe, àmọ́ tí ò ní tẹ́ lọ́rùn lolúwa ó fún ṣe.
Tí ò ní dùn mọ́.
Tí ò ní dùn mọ́.
Bí kan sọ àfọ̀n wá sí darọ́ wá sí.
Bí kí wọ́n sọ àfún wà sí di arọ́ wà sí.
Ní tí ẹ̀ka ti gé máìkì fún wọn, ẹ̀yin máa rọ.
Ibi tó ẹ̀kọ́ ti gbé máìkì fún
wa. Ẹ̀yin máa rọ ti.
Ẹ̀yẹ́ máa rọ́ ti yín.
Front line lónìí, front line báyìí ní Fẹ́mi Adébáyọ̀ wà.
Front line lónìí báyìí ní Fẹ́mi Adébáyọ̀ wà.
Ẹ́.
Bẹ́ẹ̀ náà ṣe rí nù wá.
Wàláhì, front line ló wà.
Front line ló wà.
Àwọn tí tó ẹ̀yìn.
Irọ́sà.
Àwọn tí tó ẹ̀yìn sà.
Bẹ́ẹ̀ náà ti rí nù nílùú ìlónìí àti ní àlàmí.
Allahu Akbar.
Ìyá kan.
Ọlọ́run kó wọlé abẹ́.
Ọlọ́run kó wọlé abẹ́.
Fẹ́mi Adébáyọ̀.
Fẹ́mi Adébáyọ̀.
Àti gbogbo tó bí.
Àti gbogbo nǹkan tó bí.
Àti jọ́ tó bí.
Àti tí ó tún bí.
Ọlọ́run náà kò mọ̀jẹ̀ wọn rẹ́kùn yìí. Ẹ máa ní kò ní dẹkùn lọ́la. Àwọn ọmọ rẹ̀ áfíìsì ni wọ́n ṣe ń gbọ́, wọ́n ní àwọn ọmọ rẹ̀ tó bí.
Ọlọ́run ọmọ rẹ̀ Tó bí.
Gbogbo wọn náà kúra ni.
Gbogbo ọ̀gá pátá ni wọ́n á Kùránì.
Kò ní dẹkùn lọ́la. Kò ní dẹkùn lọ́la. Gbogbo ìdùnnú Fẹ́mi Adébáyọ̀.
Kò ní dẹ́kun lọ́la. Kò ní dẹ́kun lọ́la. Kò ní dẹ́kun lọ́la. Gbogbo ìdùnnú Fẹ́mi Adébáyọ̀. Kò ní dẹ́kun lọ́la.
Àdídì ṣáàdá.
Kò ní dẹ́kun lọ́la.
Àlí Àdàbí.
Àlímúdàbí kò ní dẹ́kun lọ́la.
Azìlàjà tí.
Fisakirati kò ní dẹ́kun lọ́la.
Wálé òdú wálé.
Àlìjánàtì kò ní dẹ́kun lọ́la.
Wáìdú ní.
Pàmásíyàtì kò ní dẹ́kun lọ́la.
Wàkúlí ní máa.
Alábí kò ní dẹ́kun lọ́la.
Ọlọ́run kò látàjú.
Àdàbí kò ní dẹ́kun lọ́la.
Ọlọ́run kò wọ látàjú lè mọ́.
Kò ní dẹ́kun lọ́la.
Mo fi tún ọlá bàbá mi lágbàjì.
Kò ní dẹ́kun lọ́la.
Wọ́n fi tí Fẹ́mi Adébáyọ̀ tọrọ.
Àfi ti Fẹ́mi Adébáyọ̀ yà fi tọwọ́.
Gbogbo ẹni tí ń ṣe fíìmù ní àgbáńlá yìí.
Gbogbo ẹni tí ń ṣe fíìmù ní àgbáláyé.
Àgàgà nílẹ̀ Yorùbá yìí.
Àgàgà nílẹ̀ Yorùbá yìí.
Christian ló jẹ́ ni o.
Christian ló jẹ́ ni o.
Oníṣẹ̀ṣe ni o.
Oníṣẹ̀ṣe ni o.
Mùsùlùmí ni o.
Mùsùlùmí ni o.
Ọlọ́run má jẹ́ wọn lọlẹ̀. Sórí àwa.
Àwa.
Àti di peacemaker.
A ti di peacemaker.
Tó sọ.
Àwa a ti di peacemaker.
Great ambassador.
Bẹ́ẹ̀ ni kò yẹ fún àwa mọ́ ká tún máa kọlu ẹnìkan mọ́ pé a fẹ́ fi dá wàhálà kankan lẹ̀ no.
No.
Tiwa ni pé ká tún wẹ̀ sí.
Tiwa ni pé ká tún gbogbo ẹ̀ ṣe.
Ọ̀pọ̀ dáàtì náà a tún rí ojú àwọn èèyàn tún àtàkà pé ẹ kí ni ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ ẹ̀ wọn náà nu ẹ á sì sọ̀rọ̀ ẹ̀ kan afẹ́ kálàfíà ọjọ́.
Afẹ́ kálàfíà òjọba ni.
Eléyìí tí ó ṣẹlẹ̀ yìí ó dé bí òǹgò ẹ̀mí mi ni òǹgò ìgbà tí wọ́n gbé ṣaláìsí.
Ìgbà tí màmá àfà tí wọ́n ṣaláìsí.
Ní jẹ́nẹ́rà bẹ́ẹ̀.
Ní jẹ́nẹ́rà ń bẹ̀ yẹn.
Wọ́n ní ká bá wọn mú kíní àwọn wa.
Wọ́n ní kọ́ àfà kí wọ́n lọ bá wọn mú jìlìbáàbọ̀ wọn wá.
Ìgbà mọ́ mi.
Jìlìbáàbọ̀ màmá àfà.
Ni mo mú.
Àwọn àfà ni wọ́n mú.
Wọ́n wá gbé wọ̀.
Wọ́n wá gbé wọ̀.
Wọ́n wò báyìí.
Wọ́n bọ̀ báyìí.
Wọ́n tó wá ní à kí ló ń ṣe?
Mo ní báwọn mú wálé káwọn fẹ́ wọ̀ nínú. Ìjìnlẹ̀ wa ẹ̀ dìde látàná ẹ̀sìn tó bá yín mú gbàdá fẹ́ lo ìbá ẹ wá dìde àwọn ní à pé táwọn gbé lọ nù.
Ní táwọn gbé lọ nu. Wọ́n ní táwọn gbé lọ nu.
Òun náà gbé lọ.
Òun ni wọ́n gbé lọ, jìlìbáàbù ni wọ́n wọ̀ lọ. Jìlìbáàbù ni wọ́n wọ̀ lọ.
Òun náà gbé lọ.
Òun ni wọ́n gbé lọ.
Jìlìbáàbù kó dòjò kẹ́ kó lọ bá màmá rere.
Jìlìbáàbù kó dòjò kẹ́ kó lọ bá màmá rere.
Jìlìbáàbù kó dòjò kẹ́.
Kó lọ bá màmá rere. Jìlìbáàbù kó dòjò kẹ́ kó lọ bá màmá rere.
Jìlìbáàbù kó dòjò kẹ́ kó lọ bá àwọn tó bí wa.
Jìlìbáàbù kó dòjò kẹ́ kó lọ bá wọn tó bí wa.
Òun náà wọ̀ lálẹ́ kíámà.
Òun ni wọ́n wọ̀ lọ àlìkíámà.
Tí ẹ̀kọ́ bọ́ ní
Tí màmá àfà wọn.
Tẹ́mi fi bọ́ lára
Ebi mo jogún ẹ̀.
Àwọn àfà ni wọ́n jogún ẹ̀, jìlìbáàbù wọn. Ọwọ́ àfà ló wà.
Ìgbà tó wọ́n fẹ́ wọn táàgì ẹ̀.
Ìgbà tí wọ́n fẹ́ máa táàgì ẹ̀.
Pẹ̀lú aburú.
Pẹ̀lú aburú.
Tẹ́ni tó wọ̀ gbébọn.
Tẹ́ni tó wọ̀ tó gbébọn.
Tí ń pa ẹ̀ káàkiri.
Tí ń pààyàn káàkiri.
Òun ló fẹ́ di wàhálà yìí.
Òun ló fẹ́ di wàhálà yìí.
Ogun tí ń jẹ́ wàhálà tí bá ẹni tó lówó tí owó rẹ̀ wà kéré lára wàhálà yẹn. Wọ́n yóò bá Adébáyọ̀ fẹ́ mi. Ní táwọn tó máa tọrọ fún inú ilé tí ó bá kọ̀ wá ọ̀tọ̀ lọ́hùn.
Ìta tó máa tọrọ fún ọ nínú ilé tó bá kọ̀ wá àtọ́lọ́hún.
Ọlọ́run ti mọ̀.
Ọlọ́run ti mọ̀ ọ́.
Bí bá ṣe wá ń fẹ́ fún un.
Báwọn bàbá ṣe wá ń fẹ́ fún un.
Kó rí fún un.
Pé kó rí fún un.
Lẹ́yìn ìgbà tí ó ti bẹ̀ wáyìí.
Lẹ́yìn ìgbà tó ti bẹ̀ àwọn àfáà.
Bí bá ṣe wá ń fẹ́ fún gẹ́gẹ́gẹ́gẹ́.
Báwọn àfáà bá ṣe wá bá ṣe ń fẹ́ fún gẹ́gẹ́gẹ́gẹ́.
Ní kó rí fún mi.
Ní kó rí fún àfáà.
Ìyá wa Musroi.
Ìyá wa Musroi.
Alájà wa
Sàádà.
Alájà wa Sàádà.
Ìyá yẹn pè mí.
Ìyá yẹn pè àfáà.
Nígbà tí wọ́n wá sílẹ̀.
Ìgbà tí àwọn àfáà wà lọ́wọ́ sí lánàá.
Wọ́n ti pè mí.
Wọ́n ti pè àfáà.
Lóhùn bí.
Lóhùn bí.
Wọ́n ní ká má wọrí.
Àwọn àfáà ní kó má wọrí.
Ó ti parí.
Ó ti parí.
Àfáà wa àlẹ́ lórí.
Àfáà wa àlẹ́ lórí.
Àwọn tẹ̀lé àwọn àfáà wa tó kù wá.
Àwọn tẹ̀lé àwọn àfáà tó kù wá.
Bróda wa Táyé.
Bróda wa Táyé.
Àti àjọ Amúyìdín.
Àti àjọ Amúyìdín.
Bíi Fẹ́mi Adébáyọ̀.
Bíi Fẹ́mi Adébáyọ̀.
Wọ́n jọ wá ní.
Wọ́n jọ wá ní.
Pé Fẹ́mi ní káwọn gbé wa káwọn bínú.
Pé Fẹ́mi ní káwọn bẹ́ẹ̀ wọn pé ká má bínú.
Pé òun ò jẹ́ ba nǹkan ní òun jẹ́.
Òun ò jẹ́ ba nǹkan ní òun jẹ́.
Ọmọ ẹlẹ́hàá lòun náà.
Ọmọ ẹlẹ́hàá lòun náà.
Gbogbo àwọn ìyá wa ẹlẹ́hàá lẹ́gàkà náà bí àwọn náà.
Gbogbo àwọn ìyá wa ẹlẹ́hàá ńlẹ̀ agàkà ni wọ́n bí òun náà.
Ká má bínú.
Ká má bínú.
Àṣìṣe ni.
Àṣìṣe ni.
Allah àṣì bínú mọ́.
Wàláhì àṣì bínú mọ́.
Ọlọ́run má bínú sí Fẹ́mi Adébáyọ̀ láéláé. Ọlá tó ń lò yìí.
Ọlá tó lò yìí.
Ọlọ́run jọ̀ọ́ súlẹ̀.
Olúwa jọ̀ọ́ súlẹ̀.
Ọlọ́run jọ̀ọ́ mọ́júmọ́. Ọlọ́run jọ̀ọ́ súlẹ̀.
Ọlọ́run jọ̀ọ́ súlẹ̀.
Nínú ọ̀rọ̀ ẹ̀ mo ní ẹ̀ òun rò pé o ti àláìfà bí.
Òun kò ti àláìfà bí.
Ọlọ́run.
Ọlọ́run.
Ó mèrò mi pẹ̀lú ọ̀rọ̀ yìí.
Ó mèrò àbá pẹ̀lú ọ̀rọ̀ náà.
Má lò.
Má lò ó.
Ọlọ́run má lo èrò yẹn. Fẹ́mi Adébáyọ̀ nígbà kúlẹ̀. Má jẹ́ ó dilẹ̀.
Má jẹ́ ó dilẹ̀.
Wọ́n ti fún ní 4 million, 10 million fún owó ó fẹ́ àpíà níbi fíìmù ẹyọ kan tó di pé wọ́n ń fún ní 150,000.
150,000.
Ó dá àtọ̀ nù.
Ó dá àtọ̀ nù.
Má sọ tiẹ̀ di bẹ́ẹ̀.
Má sọ
Ọlọ́run jọ̀ọ́ máa wọ́n sí. Ọlọ́run jọ̀ọ́ máa wọ́n sí.
Olúwa
Ibrahim Chatta.
Ibrahim Chatta.
Èèyàn rẹ̀ ni.
Èèyàn rẹ̀ ni.
Ọlọ́run bá gbàdúrà rẹ̀.
Ọlọ́run bá
Ó ṣe dáadáa fún mi rí.
Ó ṣe dáadáa fún àfáà yìí.
Ibrahim Chatta yẹn.
Ibrahim Chatta yẹn.
Àfáà ni.
Àfáà ni o.
Ọlọ́run bá gbàdúrà rẹ̀ sí.
Ọlọ́run bá
Àti gbogbo àwọn tó kù.
Àti gbogbo àwọn tó kù.
Fún àwọn tó wá látọ̀dọ̀ Alhaji wa Fẹ́mi Adébáyọ̀.
Àwọn àfáà wa tí wọ́n látọ̀dọ̀ Alhaji wa Fẹ́mi Adébáyọ̀.
Àwọn náà ṣàdúrà fáwọn náà.
Àwọn náà ṣàdúrà fáwọn náà.
Wọ́n dẹ̀ ṣe fún Alhaji Fẹ́mi Adébáyọ̀ náà.
Wọ́n dẹ̀ ṣe fún Alhaji Fẹ́mi Adébáyọ̀ náà.
Ẹ bá sọ fún wọn pé ẹ bá sọ fún Alhaji Fẹ́mi Adébáyọ̀ pé Èmi làwọn, àwọn lèmi o.
Àwọn àfáà ni wọ́n, àwọn náà lọ àfáà.
Nǹkan wa sì ni wọ́n jẹ́.
Nǹkan wa sì ni wọ́n jẹ́.
Ọlọ́mọdé kan wọ́n bàjẹ́ o.
Ọlọ́mọdé àwọn
Ẹ jẹ́ tí wọ́n á lọ́wọ́ fún yín kó tó bá.
Káwá làmọ́lẹ̀ fún kó túká.
Ọlọ́run, gbogbo tí ń bá rò sí, Ọlọ́run jẹ́ ó jẹ́ tèmi lẹ́yìn àdúrà yìí.
Gbogbo tó
Ṣọ̀gẹ́ ẹ lè máa sọ̀rọ̀ láì lẹ́nu tí ó sì ní tó fẹ́ ní
inú.
Tí ń bá rò sí, kó jẹ́ tèmi.
Nítorí bàbá wò sí kó jẹ́ tán àfáà.
Níparí.
Níparí.
Mi ìdọ́rọ̀ yìí sọ o.
Àbúdọ́wọ̀ ìsọ o.
Gbogbo ẹni tí ń bínú ní Kánò ní, lọ́sọ̀gbọ̀ ní, lọ́fà ní, nìbàdàn ní, lẹ́kọ̀ọ́ ní, lákùrẹ́ ní, lóńdó ní, níjẹ̀bú ní, Ògùn State, Ọ̀yọ́ State, ní sẹ́yìn, àwọn tó ń bínú.
Gbogbo àwọn tí wọ́n bínú pátápátá.
Gbogbo ẹ̀yin jẹ́mọ́ wa tẹ́ jẹ́ mùsùlùmí mùsùlùmọ́ tí inú kíní ibi tẹ́ ti kọlù kálukú yín ti rẹ́dì pé gbogbo ibi tí bá ń lọ ó ti parí.
Ó ti parí.
Àfọlọ́ǹbẹ̀yìn.
Afọlọ́nbẹ̀yìn.
Ẹ dákun.
Ẹ dákun.
Ó ti parí.
Ó ti parí.
Àwọn afáwọ̀ àlẹ́ lórí.
Àwọn àfọwọ́ àlẹ́ lórí.
Àwọn dáadáa fún wa.
Àwọn ló ṣàdọ̀ fún wa.
Ah, wọ́n ní àwọn ẹlẹ́kọ̀ọ́.
Àwọn ẹlẹ́kọ̀ọ́.
Wọ́n ní bọ́rọ̀ bá ti gún.
Bọ́wọ̀ bá ti gún.
Wọ́n ní kèé gùn mọ́.
Kéégùn mọ́.
Bẹ̀tì nínú ọ̀rọ̀ tí a ké nínú kéwú tá a ké lọ́dọ̀ àwọn bàbá wa Sheikh wa Labib.
Nínú kéwòn.
Gbogbo ẹ̀yàn wa, gbogbo àwọn tá a jọjọ́ wọn kéwú, ẹja wí bẹ̀ lẹ́ẹ̀kan sí i. Ẹja wí kó pé mẹ́ta. Gbogbo ẹni bá sọ pé kọ́lọ̀ òun àdámẹ́ ẹnìkan, òun náà fẹ́ dámà ni.
Òun náà fẹ́ dámà ni.
Ẹni tí ó bá sọ pé kọ́lọ̀ ń jára àgbàlagbà pẹ́.
Ẹni tó bá sọ pé kọ́lọ́ ń jáwọ́ àgbàlagbà pẹ́.
Òun náà fẹ́ kárí òun pẹ́ ni.
Òun náà fẹ́ pọ́n òun pẹ́ ni.
Ó sì fẹ́ pẹ́ bí wọn ni.
Ó sì fẹ́ pẹ́ bí wọ́n ní.
Ọlọ́wọ́ àfààní Muhammad bí ọ́. Kùránì bí ọ́.
Àfẹ́ Kùránì bẹ̀ ọ́.
Àfàwọn ẹni rẹ tí wọ́n jíṣẹ́ bí ọ́.
Àwọn ẹni rẹ tí wọ́n jíṣẹ́ àbí bẹ̀ ọ́.
Àfi bàbá wa àgbàlagbà jì.
Bàbá àgbàlagbàjì.
Àfi wọ́n bí ọ́.
Àfi wọ́n bẹ̀ ọ́.
Bàbá wa Sheikh Adam.
Bàbá Sheikh Adam.
Àgbàmọ́dà Allah bí rahmeti.
Àkàmọ́dà Allah bi rahmati.
Àfi wọ́n bí ọ́.
Àfi wọ́n bẹ̀ ọ́.
Bàbá wa àgbà.
Bàbá wa àgbà.
Alájí àgbà.
Alájí àgbà.
Àfi wọ́n bí ọ́.
Àfi wọ́n bẹ̀ ọ́.
Àwa fi gbogbo ntí bàbá wa àgbà arúgbó.
Bàbá wa àgbà arúgbó.
Oníwìrìdí.
Oníwìrìdí.
Àfi wọ́n bí ọ́.
Àfi wọ́n bẹ̀ ọ́.
Àfi bàbá wa tí wọ́n kó gbogbo àlùbáríkà yìí, tí gbogbo àwọn afáàtà dàpọ̀ yìí ká àlùbáríkà yìí lára wọn.
Tí wọ́n àbọ̀ tí wọ́n kọ́ àlùbáríkà yìí lára wọn.
Òun bàbá wa Sheikh Tajul Adab.
Bàbá Sheikh Tajul Adab.
Àfi wọ́n bí ọ́.
Àfi wọ́n bẹ̀ ọ́.
Ọlọ́run o.
Olúwa o.
Àbàbá Alimi bí ọ́.
Àbàbá Alimi àbí bẹ̀ ọ́.
Gbogbo àwọn ẹni Ọlọ́run tí wọ́n jíṣẹ́ lẹ̀ yìí.
Gbogbo àwọn ẹni Ọlọ́run tí wọ́n jíṣẹ́ ńlẹ̀ yìí.
Pẹ̀lú tòótọ́.
Pẹ̀lú tòótọ́.
Àfi wọ́n bí ọ́ o.
Àfi wọ́n bẹ̀ ọ́.
Má ṣe bàbá wa àgbà, bàbá wa Sheikh wa Labib.
Bàbá Sheikh
Má ṣe wọ́n lọ́fọ̀ tí ó ṣẹ̀ wá. Èrò pé sẹ́ gbọ́ Yorùbá wọn yé.
Olúwa máa ṣe wọ́n lọ́pọ̀
Má ṣe wọ́n lọ́fọ̀ tí ó ṣẹ̀ wá. Má ṣe wọ́n lọ́fọ̀ tí ó ṣẹ̀ Islam. Má ṣe wọ́n lọ́fọ̀ fún wa. Ẹni tí ń lọ tí ń bọ̀ ni wọ́n.
Ẹni tí ń lọ tí ń bọ̀ ni wọ́n.
Ọlọ́mọdé takú sọ́nà. Wọ́n takú.
Ìgbà tí wọ́n tó wá takú.
Làwọn kidnapper wa gbé wọn.
Àwọn kidnapper wá gbé wọn.
Kódà wọ́n ń gba ransom lọ́wọ́.
Kódà wọ́n ń gba ransom lọ́wọ́ báyìí.
Ọlọ́mọdé ò jẹ́ ti bàbá ṣe. Láàrin bí ọdún kan sí méjì sísìn.
Láàrin ọdún kan sí méjì sí.
Bàbá wọn tún lọ káàkiri.
Wọ́n tún lọ káàkiri.
UK ní.
UK ní.
US ní.
US ní.
Manchester ní.
Manchester ní.
Ọlọ́mọdé á sì ṣe o. Kúfì mi sàlámì. Wà ilẹ̀ àmàmì ilẹ̀ àmàmì. Máa fi tàwa kúfì mi sàlámì. Wà ilẹ̀ àmàmì ilẹ̀ àmàmì. Bàbá wa Sheikh Labib.
Bàbá àgbà ṣe ká mọ̀
Tí wọ́n jẹ́ àmbásẹ́dọ̀ àwọn ẹni Ọlọ́run.
Wọ́n jẹ́ àmbásẹ́dọ̀ fún ẹni Ọlọ́run.
Tí wọ́n jẹ́ àmbásẹ́dọ̀ àwọn àgbàlagbà nílùú yìí.
Wọ́n jẹ́ àmbásẹ́dọ̀ fún àgbàlagbà nílùú yìí.
Tí gbogbo àríwá wà àwọn tá a dákọ̀ yìí ti pé sára wọn.
Gbogbo àwọn àríwá wọn tá a dákọ̀ tó ti pé sára wọn.
Wọ́n ti kú ọ̀rọ̀ nárí èèyàn o.
Wọ́n ti kú ní ordinary èèyàn.
Tí wọ́n bá ń bínú, gbogbo àwọn tá a dákọ̀ yìí ń bínú ni.
Tí wọ́n bá ń bínú, gbogbo àwọn tá a dákọ̀ yìí ni wọ́n Tí wọ́n bá sì ń yọnu.
Tí wọ́n bá sì ń yọnu. Allah, gbogbo àwọn ẹni Ọlọ́run lọrin ni wọ́n ń yọnu.
Gbogbo àwọn ẹni Ọlọ́run Ìlọrin ni wọ́n ń yọnu.
Níjẹ̀ta.
Níjẹ̀ta.
Níjẹ̀rin.
Níjẹ̀rin.
Wọn sì ń bẹ́ẹ̀.
Wọn sì ń bẹ́ẹ̀.
Àmọ́ lánàá.
Àmọ́ lánàá.
Lónìí.
Lónìí.
Wọ́n ti wà ń bẹ̀.
Wọ́n ti wà ń bẹ̀.
Dọ̀la wọ́n máa wà ń bẹ̀ lọ́la. Èyí tí wọ́n wá ń jẹ yìí.
Èyí tí wọ́n wá ń jẹ yìí.
Ọlọ́run ò ní tàwọn ọmọ jù bẹ́ẹ̀ lọ.
Olúwa
Yóò jù bẹ́ẹ̀ lọ.
Ọlọ́run ṣe bẹ́ẹ̀ fún bàbá àgbàlagbà jì.
Olúwa ṣe bẹ́ẹ̀ fún bàbá àgbàlagbà jì.
Ó ṣe bẹ́ẹ̀ fún bàbá Sheikh Adam.
Ó ṣe bẹ́ẹ̀ fún bàbá Sheikh Adam.
Ó tún wá ṣe bẹ́ẹ̀ fún bàbá wa àgbà.
Ó tún wá ṣe bẹ́ẹ̀ fún bàbá wa àgbà.
Alájí àgbà.
Alájí àgbà.
Àwọn tá a dákọ̀ yìí.
Àwọn tá a dákọ̀ yìí.
Gbo ẹ̀ ní rásàdànù nù àwọn ọmọ wọn. Bí o ṣe sásàdànù nù àwọn tá a dákọ̀ yìí.
Yóò ṣe sí àṣàdànù nínú àwọn tí a dákọ̀ yìí.
Ẹ̀hẹ́n, ọlọ́mọdé ó sásàdànù nù àwọn ọmọ tá a dákọ̀. Tọrọ látọkàn wa wọn.
Bá a ṣe tọ́ látọkàn wa.
Ọlọ́run kó fún wa lálùbáríkà yín o. Kó fún wa lálùbáríkà yín o. Alhaji wa Fẹ́mi Adébáyọ̀.
Alájọ Fẹ́mi Adébáyọ̀.
Báwọn aṣẹ́kì ti ṣàdúrà fún un.
Báwọn àfáà tí wọ́n lè ṣàdúrà fún.
Ó ti rí bẹ́ẹ̀.
Ó ti rí bẹ́ẹ̀.
Ó ti rí bẹ́ẹ̀. Ó ti ṣe bẹ́ẹ̀.
Ó ti ṣe bẹ́ẹ̀.
Ẹnu àṣẹ.
Ẹnu àṣẹ.
Ẹnu Al-Qur'an.
Ẹnu Al-Qur'an.
Ẹnu mímọ́.
Ẹnu mímọ́.
Ni wọ́n fi wí.
Ni wọ́n fi wí.
Ọlọ́run àbíọ́.
Olúwa àbíọ́.
Àbíọ́ o.
Àbíọ́ Ọlọ́run.
Àbíọ́ o.
Àbíọ́ Ọlọ́run.
Bàbá tún múra tán travel báyìí lónìí.
Bàbá tí múra tí wọ́n travel báyìí lónìí.
Wàhálà wa ni wọ́n dúró dé.
Wàhálà àwọn ni wọ́n dúró dé.
Wọ́n pọ́n Al-Qur'an nígbà tó jẹ́ pé Al-Qur'an làwọn náà, àwọn náà l'Al-Qur'an.
Àwọn náà l'Al-Qur'an, Al-Qur'an Àwọn pọ́n Al-Qur'an lé lára wọn.
Wọ́n wá pọ́n Al-Qur'an lé lára wa. Wọ́n tún fi pè mí, wọ́n ní àbáyé lórí ẹ̀yin ní ń dúró dé.
Ẹ̀yin ní dúró dé o.
Ẹ̀yin là ń dúró dé lé.
Ẹ̀yin là ń dúró dé lé.
Ọlọ́run o, gbogbo tí ń jẹ́ oore.
Gbogbo tí ń jẹ́ oore.
Ọlọ́run máa dá dúró dà wọ́n ṣe kú. Wọ́n lábàá ti ń wù yìí.
Wọ́n lábàá ti ń wù yìí.
Ọlọ́run mọ́sà ṣe bẹ́ẹ̀. Ọlọ́run mọ́sà ṣe bẹ́ẹ̀.
Ọlọ́run mọ́sà ṣe bẹ́ẹ̀.
اللهم هذا الدعاء وتلك الإجابة وهذا الجود منا وعليك ولا حول ولا قوة. Salatul Fatiha arúgbó.
Salatul Fatiha arúgbó.
Tá a máa ń ṣe pẹ̀lú sígà bàbá wa arúgbó ní òun wùrìdí.
Tá a máa ń ṣe pẹ̀lú sígà bàbá arúgbó ní
Tọ́lọ́hun fi máa ń yọ̀ǹda ẹ̀mí nínú ilé tí wọ́n máa ń gùn lẹ́mìí.
Nínú ilé tí wọ́n máa ń gùn lẹ́mìí.
Nínú ìlú yìí.
Nínú ìlú yìí.
Nínú ilé arúgbó wa.
Nínú ilé arúgbó wa.
Nílé òun wùrìdí ń pàkátà.
Nílé òun wùrìdí ń pàkátà.
Lọ́dọ̀ wá yàn yìí.
Lọ́dọ̀ wá yàn yìí.
Ọlọ́run wọlá Salatul Fatiha náà.
Wọlá Salatul Fatiha náà.
Wọlá pé sígà ohun tí wọ́n fi ké.
Ohun tí wọ́n fi ké.
Kò kọ́ mọ̀.
Kò kọ́ mọ̀.
Ọlọ́run wọlá bẹ́ẹ̀.
Olúwa wọlá bẹ́ẹ̀.
Oore tí ò ní kọ́ mọ̀.
Oore tí ò ní kọ́ mọ̀.
Tí ò ní sí lọ tẹ́nì fún wa ní kí lọ́lọ́run ṣe fún àbálà bíbú àwọn ó ti pọ̀, oore òun ti pọ̀. Ọlọ́run oore tí ò ní kọ́ mọ̀ ni òun máa ṣe fún yín. Bá a ti tọrọ fún wọn.
Báyìí tọrọ fún wọn.
Ọlọ́run tó rí bẹ̀ fún gbogbo àwọn ẹni Ọlọ́run, àwọn àgbàlagbà, àwọn àgbàlagbà, àwọn àgbàlagbà.
Àwọn àgbàlagbà, àwọn àgbàlagbà, àwọn ẹni Ọlọ́run.
Tí wọ́n ń jí sí àwọn ẹni Ọlọ́run.
Tí wọ́n ń jí sí àwọn ẹni Ọlọ́run.
Nílọrin lónìí.
Nílọrin lónìí.
Bàbá wa Sheikh Abdulsalam.
Bàbá Sheikh Abdulsalam.
Arúgbó tòní.
Arúgbó tòní.
Ọlọ́run tó rí bẹ̀ fún wọn.
Torí bẹ̀ fún wọn.
Ọ̀gá wa.
Ọ̀gá wa.
Sheikh wa Shafi'i.
Sheikh wa Shafi'i.
Àlàyé.
Àlàyé.
Tá à ń já nínú àwọn tí wọ́n ṣe dáadáa fún wa.
Nínú àwọn tí wọ́n ṣe dáadáa fún wa.
Wọ́n tó lóore wa.
Wọ́n tó lóore wa.
Ọlọ́run kò ṣe bẹ́ẹ̀ fáwọn náà o. Wọ́n jẹ́ àmì Islam.
Wọ́n jẹ́ òṣìṣẹ́
Tí wọ́n jẹ́ òṣìṣẹ́ Islam.
Wọ́n jẹ́ òṣìṣẹ́ fún
Bí bàbá wa Sheikh wa Labibu yìí. Bí bàbá wa Sheikh wa Labibu. Ọlọ́run kò ṣe bẹ́ẹ̀ fún wa. Allahumma salli ala
Sayyidina
Gbogbo alápapọ̀. Ọlọ́run fún wa lálùbáríkà.
Ẹni ó kú àdúrà kan.
Ó kú àdúrà kan.
Àwọn kí ló kọ rẹ̀, àwọn eléré yẹn, kí wọ́n ń pè wọ́n, tápà ló ń pè. Àwọn tó ń ṣeré.
Tápà.
Àwọn tó máa ń ṣeré.
Àwọn tampion àbí
Tapan, tapan.
Tápà.
Tapan.
Wọ́n máa ń kú.
Wọ́n máa ń kú.
A sì máa ti ń fa kú yẹn.
A sì máa ti ń fa kú náà.
Lóòótọ́ Ọlọ́run ni máa ń pa.
Ọlọ́run ni máa ń pè yàn.
Ọlọ́run afẹ́ fi àsìkò ìbẹ́ lọ́run fún
Afẹ́ fi àsìkò afẹ́ ìbẹ́ lọ́run fún wọn.
Tó bá ní kú kan tó tún ń bọ̀ lọ́nà.
Tó bá ní kú kan tí tún bọ̀ lọ́nà.
Nínú fẹ́nìkan nù wọn.
Fẹ́nìkan nu wọn.
Ọlọ́run wà mú.
Olúwa máa
Kírísítẹ́nì.
Kírísítẹ́nì. Ó wà nù wọn.
Kristẹni.
Kírísítẹ́nì wà nù wọn.
Mùsùlùmí bẹ́ẹ̀ nù wọn.
Mùsùlùmí náà bẹ́nu wọn.
Oníṣẹ̀ṣe náà bẹ́ẹ̀ nù wọn.
Oníṣẹ̀ṣe náà bẹ́nu wọn.
Ẹni tí ò lẹ́sìn náà bẹ́ẹ̀ nù wọn.
Ẹni tó jẹ̀lẹ́sìn náà bẹ́nu wọn.
Ààyè nìkan lẹ̀.
Ààyè nìkan kan lẹ̀.
Gbogbo wọn.
Gbogbo wọn.
Kódà yíbò nù wọn.
Kódà yíbo nù wọn.
Tí ikú gbóná ń bọ̀ lórí ẹ̀.
Tí ikú gbóná ń bọ̀ lórí ẹ̀.
Ọlọ́run kó yẹn dànù. Ọlọ́run wọlé àyàṣe.
Ọlọ́run kó wọlé àyà àṣẹ yìí.
Ẹni tí ń ṣe wàhálà, tí ń ṣiṣẹ́, ó ti wà ń bẹ̀ ti pẹ́, ti wà ń bẹ̀ ti pẹ́, àmọ́ kò já mọ́ kankan, kò ká kò lá. Ọlọ́run yọ kò ká kò lá kò nù ayé ẹ̀. À ń ṣàdúrà fún ọ níbí.
À ń ṣàdúrà fún ọ níbí.
On behalf ọmọ ìyá mi.
On behalf ọmọ ìyá wa Fẹ́mi Adébáyọ̀.
Gbogbo tí ń jẹ́ òṣèré orí ìtàgé.
Gbogbo ohun tí ń jẹ́ òṣèré orí ìtàgé.
Gbogbo tó ń bẹ.
Gbogbo ibi tó ń bẹ.
Nínú Nàìjíríà yìí.
Nínú Nàìjíríà yìí.
Tó ń jẹ́ ọmọ elédè wa.
Tí wọ́n jẹ́ ọmọ elédè wa.
Àti Ìgbò gan.
Àti Ìgbò gan.
Tí wọ́n ń ṣeré.
Tí wọ́n ń ṣeré.
Ọlọ́run yọ wọ́n kó nu mo fàáfàá kò tóra wọn. Yọ wọ́n kó nu mo lélẹ̀ ìbá.
Yọ wọ́n kó
Ṣé màdúrà tí wọ́n ń gbà jù?
Àdúrà wo ni máa ń gbà jù?
Àdúrà tí èèyàn ń ṣe fẹ́nìkan tí ó mọ̀ kéèyàn ń ṣe fún
òun. Àdúrà tí èèyàn ṣe fẹ́nìkan tẹ́ni òun kò mọ̀ pé èèyàn ń ṣe fún òun.
Débi téèyàn fún gba owó àdúrà ní
ọwọ́ rẹ̀.
Ọlọ́run, gbogbo tó wà nínú ọ̀rọ̀ kálukú wọn tí ń bà wọn nínú jẹ́.
Gbogbo ohun tó wà nínú ọ̀rọ̀ kálukú wọn tí ń bà wọ́n nínú jẹ́.
Bá wọn yanjú rẹ̀. Tó wà nínú ìdí òṣì.
Ẹni tó wà nínú ìdí òṣì.
Ọlọ́run kò tú. Tó wà nínú ìdí àárẹ̀.
Ẹni tó wà nínú ìdí àárẹ̀.
Ọlọ́run kò tú. Ẹlòmíì, àwọn ọ̀tá àwọn olóore ló máa ń jẹ́.
Ẹlòmíì, ọ̀tá àwọn olóore lòun máa ń jẹ́.
Àwọn olóore máa ń dọ̀tá rẹ̀.
Àwọn olóore wọ́n máa ń dọ̀tá rẹ̀.
Wọn ní láàánú ẹ̀.
Wọn ò ní lànà ẹ̀.
Ọlọ́run kò tú kó bẹ́ẹ̀.
Olúwa.
Àmín. Ọlọ́run mọ̀ wájú Ọlọ́run. Nínú gbogbo wọn, àwọn ọmọ tiwa tó ń jọmọ lọrin táwọn náà tó wọn ṣeré yìí, wọ́n jẹ́ káwọn náà wá sẹ́yìn láéláé. Àbúrò wọn láwọn míì táwọn náà ń ṣeré ní táwọn náà ń ṣe kí ní àwọn bàbá kà mọ́.
Àwọn bàbá Kàmá.
Àwọn Sọlá káfíńtà.
Sọlá káfíńtà.
Wọ́n pọ̀ bẹ́ẹ̀.
Wọ́n pọ̀ bẹ́ẹ̀.
Kòtà Abíọ́lá.
Kòtà Abíọ́lá. Kùtì Abíọ́lá.
Ọmọ mi dáadáa ni.
Ọmọ àbá dáadáa ni.
Yóò jayé kú ni.
Yóò jayé kú.
Abdulgafari Ahmed.
Abdulgafar Ahmed.
Òun náà ti wà bẹ́ẹ̀.
Òun náà ti wà ń bẹ́ẹ̀.
Ọlọ́run jó máa jẹ́ èèyàn rẹ̀ lọ.
Kùtì Abíọ́lá.
Ọlọ́run jù wálẹ̀.
Olúwa
Aláríyá.
Bàbá Láríyá.
Bàbá Kàmọ́.
Bàbá Kàmá.
Sọlá káfíńtà.
Sọlá káfíńtà.
Àrẹ̀mú bẹ́ẹ̀ ni, Àrẹ̀mú Rẹ̀mú. Gbogbo wọn báwọn.
Gbogbo wọn báwọn.
Òsénì.
Òséèjì.
Erékeré. Ẹ́ àbá kékeré.
Bàbá kékeré.
Àbá Umaru.
Bàbá ọmọ.
Àbá Umaru.
Ẹlẹ́hà.
Ẹ̀jọ̀ ẹni sùúrù.
Má fi kínú sí i.
Àbá Umaru.
Àbá ọmọ wù.
Ọmọ mi ni.
Ọmọ àfáà ni.
Ọlọ́run yóò máa ga. Ìkan bẹ́ẹ̀ nu wọn tí wọ́n ṣe àyè.
Tí máa ń ṣe báyìí.
Tí wọ́n ń jà báyìí.
Tí máa ń jà báyìí.
Jìgán.
Jìgán àwọn ọjà.
Ẹ́ jìgán àwọn ọjà tí wọ́n jà.
Bàbá ọjà.
Kákẹ́sì dáàgì.
Rárá.
Yóò jìgán jìgán àwọn ọjà. Gbogbo ẹ̀ máa báyà mọ́ gbọ́dọ̀ àwọn lè nà Bello náà lé. Bello sọ̀rọ̀ ẹ̀. Bello.
Ẹlẹ́sẹ̀ kan.
Jìgán àwọn mọ́lá gẹ̀gẹ́.
Àbọ̀lẹ̀ kẹ̀kan.
Mọ́lá kí yẹn ti burú.
Àbọ̀lẹ̀ kéèyàn burú.
Kí n tó wá mọ̀ pé kì í ṣe pé ń jà ó pẹ́.
Ó pẹ́.
Ìwọ.
Ìwọ.
Ayé fẹ́ dání.
Ayé fẹ́ dání.
Wọ́n máa di àjìgẹ́ máa ń jà. Wọ́n tó rẹ̀ sọ́kẹ́ sọ́wọ́ fọ etí etí kò dùn.
Èyí kò dùn.
Wọ́n ti fà á nìsí.
Bàbá ti fà á nìsí.
Ọlọ́lẹ̀. Jìgán àbọ̀jà náà ló mọ̀ dá sí.
Alájọ Ògògó.
Alájì Túnjí.
Alájì Túnjí.
Ọ̀pọ̀ bẹ́ẹ̀.
Wọ́n pọ̀ bẹ́ẹ̀.
Délé Odùlé.
Délé Òdúlé.
Ọ̀pọ̀ bẹ́ẹ̀.
Wọ́n pọ̀ bẹ́ẹ̀.
Ẹ bàbá láti.
Bàbá láti Ọdúnládé.
Èyí tí ń bẹ ní ẹ̀wọ̀n yìí.
Èyí tí ń bẹ lẹ́wọ̀n yìí.
Bàbá Ìjẹ̀ṣà.
Ọlọ́run fi àánú rẹ̀ sí Lagos State Government lẹ́mìí. Tó gbẹ́ nìkan wọlé tó fi lo bí ọdún mẹ́rin márùn-ún bẹ́ẹ̀. Ó kàn tiẹ̀ lómi mọ́ ọ̀dọ̀ àwọn ọlọ́pàá lọ́jà lásán ni wọ́n sì di kọ́mọ lọlé.
Wọ́n sì kó máa lọlé.
Ọlọ́run bá wa yọ má ṣe dàkún bẹ̀.
Ọlọ́ba àṣàánú
Gbogbo òṣèré orí ìtàgé yányán.
Gbogbo òṣèré orí ìtàgé yányán.
Mùsùlùmí ni, Kírísítẹ́nì ni, oníṣẹ̀ṣe ni.
Ìṣẹ̀ṣe ni.
Ọlọ́run máa ń nawọ́ àdánwò sínú ayé yín. Ẹni Ọlọ́run máa ń ṣètò rẹ̀ lé wọn lórí. Kádàrá àdánwò tí ó dá.